Olórin. I am still Bíọ́dún Akíndélé Àrólé Arómiyọ̀ one tẹ́ ti ń gbọ́ ní ìkànnì yín 94.5 èèyàn ní Nàìjíríà, Orange FM. Ẹ tún ti ń gbọ́ báyìí nílùú òyìnbó. Àdúpẹ́ ẹ̀yìn Ṣọlá Bright Àfútòní, ẹ má jà sọ púpọ̀ nọ̀rọ̀ báńjúlẹ̀ orin óyá.
Today is your birthday, congratulations, happy birthday to you. Today is your birthday, congratulations, happy birthday to you. Today is your birthday, congratulations, o Fẹ́mi Ayoko, mo kí ẹ dáadáa. Today is your birthday, congratulations, happy birthday to you. Òní lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ, ẹ̀mí aṣọ gbọ́ ẹ. Today is your birthday, congratulations, happy birthday to you. Ọlọ́jọ́ ìbí, mo kí ẹ dáadáa, ẹ̀mí àṣẹ púpọ̀ púpọ̀ ẹ̀ lájẹ́ níbí. Ọlọ́jọ́ ìbí, máa jó síbi tó wù ẹ́. Òní lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ, ẹ̀mí aṣọ gbọ́ ẹ. Today is your birthday, congratulations, happy birthday to you. Gbogbo Bruvas Entertainment ló ní káàkiri dáadáa, prestigious men, Fẹ́mi Ayoko engineer. Today is your birthday, congratulations, happy birthday to you. Òní lọ́jọ́ ìbí ẹ, congratulations o Fẹ́mi Ayoko, mo kí ẹ dáadáa, incoming MHA. Today is your birthday, congratulations, happy birthday to you. Fẹ́mi Ayoko engineer mi, ọmọọba yémo bẹ̀rùdé àtàtà yìí, ẹnjìníà olówó orí ọkọ Fẹ́mi Bẹ́tì, ọlọ́lá mo bẹ̀rùdé òṣè. Bàbá nífẹ̀ẹ́ mi, bàbá fẹ́ràn mi ní, ọlọ́lá mo bẹ̀rùdé o, congratulations. Today is your birthday, congratulations, happy birthday to you. Àrólé ló ní kínkí ẹ, ọmọ arómiyọ̀mí, ó ní kínkí ẹ, congratulations. Today is your birthday, congratulations, happy birthday to you. Ṣọlá mi Brighter ló ní congratulations, ó yá, happy birthday to you, Fẹ́mi Ayoko. Today is your birthday, congratulations, happy birthday to you. Ẹ̀mí ẹ tó rọ́dún èní, á rí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá àtàlàfíà lágbára Ọlọ́run. Today is your birthday, congratulations, happy birthday to you. Ibi wo mi máa gbọ́ mi gbà máa kí àwọn ènìyàn mi ọlọ́lá mi. Máa kí ènìyàn bí ènìyàn mi, àwọn ènìyàn mi tí mo mọ̀ rí. Bá mi tọ́jú Fẹ́mi Jones tó ń ṣọjọ́ ìbí lọ́jọ́ òní. Ìyàn tí Ọ̀túnba níyì ọlọ́yẹ ọlọ́láyé mo bá ìròdè. Ó ń bá èèyàn, ó ń bá ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ó ní kí ló ṣe ẹ́ tó ní máa yọ̀? Ọlọ́run ló fa dùn sáyé ẹ o. Kí ló ṣe ẹ́ tó ní máa yọ̀? Ọlọ́run ló fa dùn sáyé ẹ o. Bàmí tọ́jú ọlọ́jọ́ ìbí ọjọ́ òní, Fẹ́mi Jones, olówó orí ọkọ Fẹ́mi Bẹ́tì, congratulations lẹ. Ẹni tó bá ní kó kú, òun ló máa ṣáájú ẹ kú. Oṣó ilé tó bá ní kó kú, òun ló máa ṣáájú ẹ kú. Bó nínú ń bínú bẹ́lẹ́gàn ń pẹ̀gàn, wọn ní báyìí nílé o. Fẹ́mi Jones, ọlọ́lá mú bẹ̀rù de, aláṣẹ Libyan Travel tó kárí ayé, congratulations ilẹ̀. Kí ló ṣe ẹ́ tó ní máa yọ̀? Ọlọ́run ló fa dùn sáyé ẹ o, Fẹ́mi Jones. Kí ló ṣe ẹ́ tó ní máa yọ̀? Ọlọ́run ló fa dùn sáyé ẹ o. Bàbá nífẹ̀ẹ́ mi ni, bàbá fẹ́ràn mi ṣáà ni wọ́n máa pè ẹ́. Ọkọ Fẹ́mi Bẹ́tì, ìyan ti Anna, aya Dr. Salami tí ń bẹ nílùú London, ṣàmájó síbi tó wù ẹ́, orí ẹlẹ́gàn ló fàyà. Fẹ́mi Bẹ́tì, congratulations ilẹ̀, ó ṣe mo dúpẹ́. Àwọn tó pètè gbèrò wípé kí tiẹ̀ bàjẹ́, Fẹ́mi Jones, òfò ni wọ́n mú, kò dẹ̀ lè sí kíní kankan. Fẹ́mi Jones yé mo bẹ̀rù rè, congratulations. Àwọn tó pètè gbèrò wípé kí tiẹ̀ bàjẹ́, Fẹ́mi, òfò ni wọ́n mú, kò dẹ̀ lè sí kíní kankan.
Fẹ́mi Ayoko nǹkan mi ẹ̀mí ṣe ẹnjìníà mi ni ọlọ́lá ṣé mo bẹ̀rù òde òṣè mo dúpẹ́. Kàkà kí wọ́n gbàdúrà pé kọ́lọ́hún túbọ̀ gbé ẹ̀ga, inú wa máa bí wọn. Fẹ́mi yé mo bẹ̀rù òde òṣè congratulations bàbá nífẹ̀ẹ́ mi, bàbá fẹ́ràn mi ṣáánú ó máa gbé ẹ tíbẹ̀ nílùú United Kingdom lọ́wọ́lọ́wọ́. Kàkà kí wọ́n gbàdúrà pé kọ́lọ́hún túbọ̀ gbé ẹ̀ga, inú wa máa bí wọn. Lásán nínú kan bí wọn. Ara wọn ni wọ́n ń ṣe, wọn ò lè pa kádàrádà. Olúwa ló ga jẹ̀dá lọ, òun náà ló ṣe tiẹ̀ fún ẹ. Olúwa ló ga jẹ̀dá lọ, òun náà ló ṣe tiẹ̀ fún ẹ. Bàbá lókè má jẹ́ ọ̀rẹ́ orí ṣe lọ́pọ̀lọpọ̀. Fẹ́mi ọlọ́lá mo bẹ̀rù lè òṣè mo dúpẹ́ dúpẹ́. Àwọn tán pété pèrò wípé kí tiẹ̀ bàjẹ́ Fẹ́mi. Òfò ni wọ́n mú kódà lè sí kíní kankan. Kàkà kí wọ́n gbàdúrà pé kọ́lọ́hún túbọ̀ gbé ẹ̀ga, inú wa máa bí wọn. Fẹ́mi Ayoko ẹnjìníà sàmú báyìí òṣèmú dúpẹ́dúpẹ́. Kàkà kí wọ́n gbàdúrà pé kọ́lọ́hún túbọ̀ gbé ẹ̀ga, inú wa máa bí wọn. Lásán nínú kan bí wọn. Ara wọn ni wọ́n ń ṣe, wọn ò lè pa kádàrádà. Olúwa ló ga jẹ̀dá lọ, òun náà ló ṣe tiẹ̀ fún ẹ. Olúwa ló ga jẹ̀dá lọ, òun náà ló ṣe tiẹ̀ fún ẹ Fẹ́mi. Bàbá lókè má jẹ́ ọ̀rẹ́ orí ṣe lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ń bọ̀ nílé ẹnjìníà Fẹ́mi Ayoko nǹkan mi ẹ̀ mẹ́ṣẹ̀ nílùú Ọkà Àkókó 2019. Congratulations owó ọkọ̀ Betty ìyàn Tiana ọmọ Ayoko aya Dr. Salami tí bẹ nílùú London, ìyàn Tọ̀túnba níyì ọlọ́yẹ̀mí. Ẹ jẹ́ ká sáré sọ fún ẹnjìníà Fẹ́mi Ayoko kó gbọ́. Ìwọ máa wo bẹ̀ níbi wọ́n gbé sọ̀rọ̀ ẹ, agúnbàjẹ́ wọn ṣáwọn yẹn òkú lódó. Oògùn yan lẹ́lẹ́ wọ́n ní kìkì kókó ni, agúnbàjẹ́ wọn ṣáwọn yẹn òkú lódó. Bóró ka dẹ̀dẹ̀ wọ́n ní kìkì gẹ̀dẹ̀ ni, agúnbàjẹ́ wọn ṣáwọn yẹn òkú lódó. Bókó dùn ọya wọ́n ní kékeré ló pa, agúnbàjẹ́ wọn ṣáwọn yẹn òkú lódó. Ìwọ máa wo bẹ́ẹ̀ ara wọn ni wọ́n ń ṣe ó jàre. Ẹ jẹ́ ká tún sọ fún kó gbọ́ dáadáa. Ẹnjìníà Fẹ́mi celebrant, ìwọ máa wo bẹ́ẹ̀ níbi wọ́n gbé sọ̀rọ̀ ẹ, agúnbàjẹ́ wọn ṣáwọn yẹn òkú lódó. Oògùn yan lẹ́lẹ́ wọ́n ní kìkì kókó ni, agúnbàjẹ́ wọn ṣáwọn yẹn òkú lódó. Bóró ka dẹ̀dẹ̀ wọ́n ní kìkì gẹ̀dẹ̀ ni, agúnbàjẹ́ wọn ṣáwọn yẹn òkú lódó. Bókó dùn ọya wọ́n ní bíntín ló pa, agúnbàjẹ́ wọn ṣáwọn yẹn òkú lódó. Ìwọ máa wọ bẹ́ẹ̀ ara wọn ni wọ́n ń ṣe ó jàre. Àròlé ló ní kí ẹnjìníà Fẹ́mi kí n sọ fún wípé ẹnjìníà Fẹ́mi máa gbọ́ ọ̀rọ̀ wà nílé ẹ lọ́wọ́lọ́wọ́. Owó ọkọ̀ Fẹ́mi Bẹ́tì, bàbá nífẹ̀ẹ́ mi, bàbá fẹ́ràn mi ní. Ẹ wálé ẹ jẹ́ kó gbọ́ dáadáa. Ẹnu ó pa wọ́n àwọn aláṣẹ ara. Ẹnjìníà Fẹ́mi Ayoko, ẹnu ó pa wọ́n àwọn aláṣẹ ara. Àwọn tó ń bínú ẹ tí wọ́n ń pẹ̀gọ́ ẹ nítorí owó ńlá ńlẹ̀. Wọ́n fọlá tọ́ ẹ, òun ṣiṣẹ́ owó, mo tún rówó jayé. Ìran bàbá wọn, ọtí náà mú kiri, àgbèrè náà ṣe kiri, ṣìnà náà ń bá kiri nígbà tó ń ṣiṣẹ́ owó. Ni wọn ò ṣe rọ́lá rí, ẹbí wọn kọ́, ẹrú ni wọ́n máa ṣe. Ẹnjìníà Fẹ́mi Ayoko, ọ̀tá tó bá porí ẹni bí ọ̀gẹ́rẹ́ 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 máa wọ́ wọn lọ, ọ̀gẹ́rẹ́ rẹ̀ máa wọ́ wọn bọ̀, ọ̀gẹ́rẹ́ rẹ̀ máa wọ́ wọn lọ, ọ̀gẹ́rẹ́ rẹ̀ máa wọ́ wọn bọ̀.
Ó kẹ̀kan péré. Jẹ́ kí n sáré sọ fún Fẹ́mi Ayoko, ìyan ti Ọ̀túnba Níyì Ọlọ́yẹ. Tún máa gbọ́, máa gbọ́. Àtẹnujẹ ni ó pa wọ́n o. Àwọn oníjẹkújẹ tí wọn ò ní lárí. Wọ́n ń sọ̀rọ̀ ẹ níbi. Ó ṣoore fún wọn, wọn ò dẹ̀ wá dúpẹ́, kàkà kí wọ́n wá dúpẹ́. Ibi náà fi sọ fún ẹ, ìwọ máa wọlé bara jẹ́. Àti mọ̀ wọ́n ti pẹ́, àfibi ṣólóore ni wọ́n. Ẹnjìníà Fẹ́mi ọmọ Ayoko. Ṣọlá mi Brighter ló ń kí ẹ, àròlé ló ní kí n kí ẹ. Brigadier Adéjọrọ̀ ló ní kí n kí ẹ. Brigadier Adáre ó ní kí n tún kí ẹ dáadáa. Olúbàsì ó ní kí n kí ẹ dáadáa. Adé Òkòjà ní Baltimore ó ní kí n kí ẹ dáadáa. Ọ̀sìn ọmọ Kútẹ̀ yìí, olú ọmọ gbogbo ọ̀gá pátá, ó ní kí n kí ẹ dáadáa dáadáa. Ẹ jẹ́ ká sọ fún gbogbo àtẹnujẹ ní ó pa wọn o. Àwọn oníjẹkújẹ tí wọn ò ní lárí, wọ́n ń sọ̀rọ̀ ẹ níbi. Ó ṣoore fún wọn, wọn ò dẹ̀ wá dúpẹ́, kàkà kí wọ́n wá dúpẹ́. Ibi náà fi san fún ẹ, ìwọ má wọlé bara jẹ́. Àti mọ̀ wọ́n ti pẹ́, àfibi ṣólóore ni wọ́n. Ó wá dilé Ọ̀túnba Níyì Ọlọ́yẹ. Ìyàn ti Fẹ́mi Collins, ìyàn Tọ́láyínká mi Sùẹ́tàn tí ń bẹ nílùú London. Ọ̀túnba Níyì Ọlọ́yẹ, máa gbọ́, máa gbọ́, mo ní babaláwo tó ní o má ṣe tiẹ̀, babaláwo tó ní o má ṣe tiẹ̀, àwọn oníṣẹ́ ibi tó ní o má ṣe ló gbà, àwọn oníṣẹ́ ibi tó ní o má ṣe ló gbà, irọ́ bá ń sá. Ìjẹ́ tí wọ́n jẹ tẹ̀tẹ̀ kó má jẹ dágunró, wọn ò lè dá fẹ́fẹ́ mú, wọn ò lè ta mi sétí aṣọ. Abẹ́rẹ́ kan bó ti wù kó kéré mọ́ tó kì í ṣe mímí fàdìyẹ, ẹni bá dánwò àdántẹ́, ó ti dẹrù jẹjẹ. Ọ̀túnba ó ti dẹrù jẹjẹ. Wọ́n ní ẹwà àwọn eléyìí wọ́n fowó ṣeré. Jayéjayé fowó ṣeré o. Wọ́n fowó ṣeré. Ẹwà àwọn eléyìí wọ́n fowó ṣeré. Fowó ṣeré ṣeré o. Wọ́n fowó ṣeré. Happy happy birthday to you, bàbá àgbà o. Ẹnjìníà Fẹ́mi Ayoko eléyìí incoming MHA, ìyàn tọ̀túnba Níyì Ọlọ́yẹ. Ọ̀túnba tó jọba bòmí lọ́ní, ìyẹn nílùú Manchester o. Bámi tọ́jú Anna ọmọ Ayoko, aya Dr. Salami síbẹ̀ nílùú London. Bámi tọ́jú Ayọ̀bádé mi bàbá àgbà o. Ọmọ Bádéjọ owó ọkọ̀ ṣíṣì. Ayọ̀bádé olówó gbogbo Manchester. Ọlọ́lá sàmú bẹ̀rẹ̀ o. Bámi tọ́jú Emmanuel ọmọ Ayoko, Emmanuel ọmọ Ayoko mo bẹ̀rẹ̀.